Ẹ̀yin èèyàn, ìròyìn tó dáa leléyìí, ìròyìn ayọ̀ ni. Now, ṣé ẹ rántí àwọn mẹ́ta tí wọ́n mú lórí ọ̀rọ̀ oríire, tí wọ́n dájú ẹ̀wọ̀n gbére fún, tí wọ́n ní ká máa lọ ẹ̀wọ̀n gbére, àtàwọn olórí Ànsárù ikọ̀ ajínigbé àti ikọ̀ afẹ̀míṣòfò, àwọn olórí Ànsárù méjì, ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n mú, tí wọ́n dájú ẹ̀wọ̀n gbére fún lọ́sẹ̀ tó kọjá? Good one. Wọ́n tún ti padà kó wọn wálé ẹjọ́ again, ṣùgbọ́n this time around, àwọn mẹ́ta tí wọ́n kọ́kọ́ dájú ẹ̀wọ̀n gbére fún, ṣe mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣẹjọ́ wọn, àtolórí àwọn ẹgbẹ́ Ànsárù èsìn òkọ́kú, gbogbo wọn lọ́tẹ̀ yìí, wọ́n wá kó wọn papọ̀, wọ́n tún kó wọn wálé ẹjọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ má rí pàjọ DSS pèdè kan pé àwọn ó padà pẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n eléyìí wá ṣẹjọ́ kò tẹ́mi lọ́rùn o. Wọ́n tún ti wá gbé àwọn ẹ̀sùn tuntun tuntun míì, wọ́n ti gbé wọn dìde tó jẹ́ pé ó dá lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé lóríire. Eléyìí, ah, ẹ̀yin èèyàn, ìròyìn ayọ̀ ní tàbá ní tara wa, ó dùn mọ́ mi nú. This is good, torí àjọ DSS ní ẹ̀ṣẹ̀ táwọn people yìí ṣẹ̀, ìyà tí wọ́n fẹ́ fi jẹ wọ́n yìí, ó kéré sí ní tí wọ́n ṣe. Now, àwọn ẹ̀sùn tuntun tuntun míì wà ní wọ́n gbé dé ilé ẹjọ́ wo ni wọ́n kó wọn lọ? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí làlàyé tó ń bẹ nídìí ẹ̀? Gbogbo àwọn ẹ̀sùn yẹn ni máa kà fẹ́yìn èèyàn wa. Ìyẹn alákọ̀ọ́kọ́. Now, ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ dìbò lọ yà mí o. Nílé ẹjọ́, àwọn bandit ya bolé ẹjọ́ sàríà. Àsádájọ́ sàríà, àṣé bàbá lè fò gànà. I can't believe this. Ojú window ni bàbá ló gbà. Ẹ wá wo bàbá bí ṣe ń sáré bí ehoro. Àwọn èèyàn kan bá ń sà lọ́wọ́ bá ń sàwàdà, wọ́n ní ṣé bí a bá ṣe ságbójú window yìí pé ṣé lè yìí, ṣé kì kò ta kò fún báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan? Ibo leléyìí ti ṣẹlẹ̀? Kí lorúkọ adájọ́ sàríà tó fònà gàù, tó gbójú window, tó sá lọ máwọn bandit lọ́wọ́? Ẹ bá rí àwọn bandit bí wọ́n ṣe ṣí náà bá bolẹ̀ ńgbà tí wọ́n délé ẹjọ́ sàríà. Ibo ló ti ṣẹlẹ̀? Kí lorúkọ adájọ́? Bó ló ṣe jẹ́? Bó ládájọ́ sàríà ṣe escape? Gbogbo ẹ̀ ni mo máa ṣàlàyé fẹ̀yìn èèyàn. Ìyẹn náà yìí kan. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé àwọn èèyàn tí wọ́n kó ní Kaiama, 176? Ẹ rí i pé mò ń sọ̀rọ̀ lórí ẹ̀ lemọ́lemọ́. Nǹkan mi tún ti jáde. Àwọn ẹranko tó kó wọn tún ti pe family wọn o. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n níbi tọ́rọ̀ dé dúró sìn, the decision táwọn fẹ́ take ni pé àwọn tó dùn ún wò, àwọn tó fine nínú àwọn obìnrin wọn, àwọn ò fẹ́ wọn fáwọn èèyàn wọn, àwọn èyí tó kù, àwọn ò ràn wọn lọ sọ́run. Nǹkan kan táwọn ẹbí wọn wá sọ, wọ́n ní gbogbo ìlú tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, wọ́n ti dá owó tùlùtùlù 155 million. Wọ́n ní síbẹ̀ àwọn ẹranko tó jú wọn kó láwọn ò ní fi wọ́n lẹ̀sẹ̀ àfi tí wọ́n bá meet up pẹ̀lú demand táwọn béèrè fún. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò fẹ́ wọn níyàwó, àwọn èyí táwọn ò sì rán lọ sọ́run, àwọn ò rán wọn lọ sọ́run. Èyí tí mo wá fẹ́ fi gbẹ̀yìn ẹ̀, ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé lóríire, gómìnà Ṣèyí Mákindé ó ti gbé judicial panel kalẹ̀ o, pé kí wọ́n ṣe enquiry, kí wọ́n ṣe ọ̀rìn kẹ́niwín, kí ló ṣẹlẹ̀, bó o ní ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, àwọn èèyàn wo ló wà nídìí ẹ̀, ọ̀nà wo ni irú ẹ̀ ò tún fi ní ṣẹlẹ̀ mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Judicial panel. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé pé gómìnà Mákindé sọ wípé òun pe àjọ àgbáyé, ṣe é rántí? Bóyá àwọn àjọ àgbáyé ò ṣe wá dáhùn ni gómìnà ṣe wá gbé judicial panel tí wọ́n kalẹ̀ pé kí wọ́n ṣèwádìí. Ṣùgbọ́n kí làlàyé tí ń bẹ ń di gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ ni mo kó dé láti ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ní gbogbo kíbi tẹ́ ti ń rí wa wò, ẹ káàbọ̀ agboolé Àràbà rẹ, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágboolé wa ń bí láràbà, mo kí yín o. Ẹ̀yin ojú tuntun sì rèé tó jẹ́ pé gbà àkọ́kọ́ tí ẹ̀yin náà ń lórí ọ̀fẹ́ láti máa rí wa wò lélẹ́yìí, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ ságboolé Àràbà. Ẹ láì fàkókò ṣòfò, láì dé ìnà pẹ́nu, ẹ já bọ́ọ̀lù agbami ètò. Ṣé mọ́ bàbá wa bọ̀, wọ́n ní eégún tó bá ti jáde, ó ti kú ò láì wò now. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun àti gbogbo ẹ̀yin èèyàn wa náà, bẹ́ẹ̀ ṣe ń rí wò yẹn, ẹ má gbàgbé bá a ṣe máa ń ṣe, ẹ bá wa jù síbi tí àwọn èèyàn wa táwọn náà ó ti rí i, káwọn náà lè mọ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa now. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, àwọn ọ̀daràn tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún. Ṣẹ́rí ìròyìn yìí, ó jẹ́ ìròyìn ayọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, látàrí wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn olórí Ànsárù tí wọ́n torí wọn wá jí àwọn èèyàn kó lóríire, àtọ́dún 2025 ni wọ́n ti mú wọn. Mo ti ṣàwọn àlàyé yẹn fún wa tẹ́lẹ̀. Àyàn àti tú wọn lẹ̀ kí wọ́n lè force ìjọba kí wọ́n lè fi wọ́n lẹ̀ ni wọ́n ṣe gbìmọ̀ láti inú oṣù kínní títí dóṣù karùn-ún ọdún tá a wà yìí wípé Káwọn lọ sóríire, káwọn lọ jí àwọn èèyàn kó. Òun ló fa ìṣẹ̀lẹ̀ yẹn tí wọ́n fi lọ kó àwọn ọmọléèwé àtolùkọ́. Ṣùgbọ́n ilé ẹjọ́ gbèdájọ́ kalẹ̀ lọ́sẹ̀ tó kọjá, nígbà tí adájọ́ Emeka Nwite tó gbèdájọ́ kalẹ̀, táwọn èèyàn wọ̀nyí, àwọn olórí Ansaru, àwọn ojú wọn lẹ̀ ń wò tó ṣe kójú kankan kankan, àwọn lẹ̀ ń wò yẹn, tí wọ́n ní àwọn jẹ̀bi ẹ̀sùn. Jíjẹ̀bi ẹ̀sùn tí wọ́n láwọn jẹ̀bi ẹ̀sùn, òun ló fàdájọ́ tí wọ́n gbé kalẹ̀ o, wípé kí wọ́n máa lẹ̀ wọ́n gbére. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ àjọ DSS, wọ́n ní ìdájọ́ yẹn ò dùn máwọn nú, kò tí àwọn lọ́rùn, pé ẹ̀ṣẹ̀ táwọn ẹranko yìí ṣẹ̀ láyé wọn, pé àà kì í ṣerú pé kí wọ́n á ní kí wọ́n máa lẹ̀ wọ́n gbére, ìjábọ̀ tó máa náwó lé wọn lórí, wọ́n tó máa jẹ síjọba lọ́rùn, wípé bẹ́ẹ̀ yẹn bá ti hùwà burúkú, ikú lè rí ẹ̀ṣẹ̀, pé ọ̀rọ̀ wọn ikú ló yẹ ó já sí. Ní àjọ DSS sọ pé àwọn ó appeal case yẹn. Ṣùgbọ́n àtúnràn yẹn lọ́wọ́ nídájọ́ tún wáyé lórí àwọn mẹ́ta tí wọ́n jọ collabo, tí wọ́n jọ gbìmọ̀ pọ̀ láti train àwọn èèyàn, láti plan bí wọ́n ṣe lọ jí àwọn èèyàn kó lóríire, tọwọ́ sì tẹ àwọn náà lọ́sẹ̀ tó kọjá. Ìkan náà ládájọ́ Salim Ibrahim ló bá tún ní àwọn náà, nígbà tí wọ́n ti sọ pé àwọn jẹ̀bi, pé káwọn náà máa lẹ̀ wọ́n gbére. Gbogbo eléyìí ló wá ń bí aráàlú nú pé ah, bó lè ṣerú àwọn èèyàn ẹni wọ́n lẹ̀ mọ́ ní ká máa lẹ̀ wọ́n gbére, àbí kí wọ́n dá wọn padà sájùlé ọ̀run. Ṣùgbọ́n lónìí, àwọn àjọ SSS wọ́n gbégbé sí akin, wọ́n wá kó àwọn márààrún papọ̀ wọ́n.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tó kó wọn lọ ilé ẹjọ́, ẹ̀sùn mẹ́fà tí wọ́n kà sí wọn lọ́rùn tẹ́lẹ̀, wọ́n tún wá dán ẹ̀sùn mẹ́rin míì mọ́ wípé àwọn èèyàn wọ̀nyí sẹ́, wọn ò tọ́ lẹ́ni tó yẹ kó máa gbélé ayé. Ẹ wá máa wò ó, àwọn ẹ̀sùn tí wọ́n wá kà sí wọn lẹ́sẹ̀ òun lélẹ́yìí o, ó lágbára. Now, ẹ̀sùn àkọ́kọ́, ó ní í ṣe pẹ̀lú ẹni tó jẹ́ àwọn olórí méjèèjì, olórí Ansaru yìí, ìyẹn Muhammad àti Abbas, àwọn olórí Ansaru méjèèjì nìyẹn. Ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fún wọn ni pé wọ́n ní àwọn ibi tí wọ́n ń kó àwọn èèyàn sí káàkiri nínú gbó lórílẹ̀‐èdè Nàìjíríà, pé wọ́n tún wá jẹ́ olórí àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tíjọba sì ti ṣe kíni, tí wọ́n ti fòǹtẹ́ lù pé a gbọ́dọ̀ gbúrò wọn mọ́, pé ibikíbi tẹ́ bá ti rí wọn, ẹ kó wọn. Ìyẹn ìkan. Now, ẹ̀sùn kejì, ó tún ní í ṣe wípé àwọn èèyàn wọ̀nyí, pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ burúkú Ansaru tí wọ́n gbé kalẹ̀ yìí, ẹgbẹ́ àfẹ̀míṣòfò yìí. Now, wọ́n wá ní àwọn gangan ni wọ́n ṣètò bí wọ́n ṣe lọ jí àwọn èèyàn gbé, ìyẹn àwọn ọmọléèwé àtolùkọ́ lóríire. Now, wọ́n wá ní wọ́n wá pàṣẹ fáwọn tí wọ́n rán lọ wípé àwọn èèyàn tẹ́ bá ti jí kó o, tíjọba bá ti gbèrò pé àwọn fẹ́ mú yín o, ó yá, pípa ní kẹ́ ẹ̀ máa pa wọ́n. Wọ́n ní fún díẹ̀ yìí, ó takò fún wọ́n ní ìyẹn ẹ̀sùn kan náà tún nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ ẹ̀sùn, wọ́n ní nínú àyàn wọn yìí náà, látàrí wípé wọ́n fẹ́ follow instruction táwọn ọ̀gá wọn fún wọn, wọ́n ní ni wọ́n fi pa alàgbà Oyèdòkun, Michael Oyèdòkun, ìkan nínú àwọn olùkọ́, àti Dikin John Ọlálẹ́yẹ. Ṣé ìgbàgbé àwọn méjèèjì? Ṣe mọ̀ pàwọn náà ni wọ́n pa wọ́n? Ìyẹn náà ẹ̀sùn kan. Ẹlẹ́ẹ̀kẹta, ó tún wá ní í ṣe pẹ̀lú wípé wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń gbìmọ̀, tí wọ́n ń gbèrò pọ̀ bí wọ́n fẹ́ jí àwọn èèyàn gbé, wọ́n ní wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n wá kọ̀ láti wá sọ fún ìjọba wípé àwọn ń gbìmọ̀. Sọ́daràn ó lọ bá ìjọba pé àwọn ń gbìmọ̀. Eléyìí náà ẹ̀ṣẹ̀ ni. Gbogbo àwọn ẹ̀sùn yìí ni wọ́n wá kà pọ̀.
Ni wọ́n wá gbé lọ sí iwájú ilé ẹjọ́ tuntun nílùú Àbújá. Wọ́n sì ti ka àwọn ẹ̀sùn yìí sí wọn létí. Àwọn márààrún sìn, wọ́n ti kẹ̀sùn sí wọn létí, wọ́n láwọn ò jẹ̀bi. Jíjẹ̀bi tí wọ́n láwọn ò jẹ̀bi, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àjọ SSS ó wá sọ fádájọ́, ìyẹn adájọ́ Salim náà ní o, Ibrahim, wípé kí wọ́n fún àwọn ní ọjọ́ tí ìgbẹ́jọ́ máa bẹ̀rẹ̀. Wọ́n sì ti fún wọn ní ọjọ́ tí ìgbẹ́jọ́ wọn tí ó bẹ̀rẹ̀. Ọjọ́ wo wá ní ìgbẹ́jọ́ tí ó bẹ̀rẹ̀ lórí àwọn ẹ̀sùn tuntun tí wọ́n fi kan àwọn ẹranko márààrún yìí? Ẹjọ́ máa wá bẹ̀rẹ̀ gangan lọ́jọ́ 25 nínú oṣù kẹsàn-án nínú ọdún tá a wà yìí. Adájọ́ sì pàṣẹ wípé àwọn ẹranko márààrún yìí kí wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n àjọ DSS. Ẹ̀yin èèyàn, ṣé lè dùn mọ́ yín ánú àbí òdùn? Ṣùgbọ́n ẹ kú tí mo wà lórí ìkànnì, bọ́rọ̀ yìí bá ṣe ń lọ, bí ìgbẹ́jọ́ yìí bá ṣe ń lọ, mo fi dá yín lójú pé lórí ìkànnì wa yìí, àní jẹ́ kí tí ẹ̀yin èèyàn kò dì sí ìyẹn lórí àwọn èèyàn tí wọ́n lọ kó àwọn èèyàn lórí ire. Ẹlẹ́ẹ̀kejì now, ẹ wo ohun tá à ń sọ o, ẹ wo ohun tá à ń sọ o. Adájọ́ ilé ẹjọ́ sàríà ni o. Àwọn bandits ya bo ilé ẹjọ́ níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ àwọn èèyàn lọ́wọ́ nínú kóòtù. Náà bandits bá ya dé, àṣé bádájọ́ ṣe ń dájọ́ táwọn èèyàn ń rojọ́ níwájú adájọ́, àṣé bàbá ń wò yán yàn yán. Wọ́n ní lọ́ọ̀kan lọ́ọ̀kan ni bàbá ti rí àwọn ẹranko yìí tí wọ́n ń ṣí ọ̀kadà bọ̀, tí wọ́n sì gbẹ́ àwọn irin tútù gbàngbàngbàngbà ni wọ́n gbé lọ́wọ́. Bàbá ti wọ́n ní bí bàbá ṣe sáì tí wọ́n even gbogbo àwọn tó wà nù ilé ẹjọ́ gan kò yé wọn. Wọ́n kàn sáà rí pé bàbá tó pọ́rọ́ jáde kúrò lójú wíńdò. Àwọn èèyàn wá ń wò yẹn yẹn, kí ló ṣẹlẹ̀? Nígbà tí àwọn ẹranko máa dé ibi ilé ẹjọ́ ni wọ́n bá ṣínà bọ́n bolẹ̀, wọ́n bá ń béèrè pé ó yá, adájọ́ dà? Adájọ́ sàríà dà? Wọ́n ní àwọn ò rí, bàbá ti sá lọ. Kódà wọ́n nígbà tí bàbá ò sá lọ pé ọlọ́kadà kan ló ran bàbá lọ́wọ́ tí bàbá fi ya dànù. Wọ́n ní làwọn pípì bá ṣínà bolẹ̀, gbogbo aráàlú ń gbọ̀n kíjokíjo. Nǹkan ṣẹlẹ̀. Ilé ẹjọ́ sàríà, adájọ́ sàríà tá à ń sọ yìí ni wọ́n korúkọ ẹ̀ ní Muhammad Mukhtar. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá à ń sọ yìí, àná òde yìí ló ṣẹlẹ̀ o, ní ìlú kan tí wọ́n ń pè ní Gwanjo Village ẹ o, ní Matazu Local Government Area of Katsina State lélẹ́yìí ti ṣẹlẹ̀. I can never believe it. Àwọn èèyàn kan wá ń sọ, wọ́n ní, ah, ṣé ìgbésẹ̀ tádájọ́ ìwà gbé tó gbójú wíńdò jáde, ṣé kò tako òfin sàríà? Ẹ̀yin èèyàn, mo ní èmi ò mọ̀ o. Àwọn tí wọ́n ń lo òfin sàríà ni wọ́n lè mọ̀. Ẹ̀yin èèyàn tẹ́ bá sì mọ̀, ẹ gbọ́, ṣé bàbá bó ṣe sásàlà fẹ́mi ẹ̀ tó gbójú wíńdò, ẹ gbọ́, sẹ́sẹ̀ ni nínú òfin sàríà? Èmi ò mọ̀ o, èmi kàn ń béèrè ni o. Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni mo ní kí n sọ ọ́ ta o. Nípínlẹ̀ Katsina ó lélẹ́yìí ló ti ṣẹlẹ̀ o. Adájọ́ sàríà ó gbò, ó fò, àbí bí ehoro ni bàbá ṣe fò gbójú wíńdò lọ. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní bóyá pípa ni wọn ò bá pa tàbí kí wọ́n gbé lọ, pé àwọn ò mọ̀ pé n tí àwọn people yẹn bá wa pé wọ́n sàn ń béèrè pé Muhammad Muqtada, Muhammad Muqtada, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń sọ Allahu Akbar, Muhammad Muqtada. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, Ọlọ́run kó adájọ́ sàríà yọ o, bàbá gbérọ́ yẹri bọ́lọ̀ ló kó yọ. Now ẹ já tún wọlé, ẹ wọlé, ẹ wọlé. Àwọn tí wọ́n ti kó ntọ́rọ̀ àwọn alágàbàgebè, àwọn ẹ̀dá kan tó fi sú mi lélẹ́yìí o. This is Kwara State. Àwọn èèyàn tí wọ́n kó yìí ń sìn, wọ́n ti lò roughly 6 months ni wọ́n ti jí wọn kó nípínlẹ̀ Kwara o. Torí ẹ̀ ló ṣe jọ mí lójú nígbà tó lóye Ìgbòho lòun fẹ́ lọ ìpínlẹ̀ Kwara láti lọ lé àwọn ẹranko kú o, táwọn èèyàn kan wá dìde tí wọ́n láwọn ò fẹ́. Ìyẹn ló fi jọ mí lójú pé ok, nígbà tẹ́ ẹ̀ bá fẹ́ ni tó lè dojúkọ àwọn ọ̀tá, ṣùgbọ́n báwọn ọ̀tá ṣe ń tako àwọn èèyàn yẹn, báwọn ẹranko yìí bí wọ́n ṣe lọ ń bá àwọn èèyàn tí wọ́n ń pa àwọn èèyàn yẹn, ìyẹn ló tẹ́ yín lọ́rùn. Now, kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn tí wọ́n kọ́ nílùú kan tí wọ́n ń pè ní Kaiama Local Government nípínlẹ̀ Kwara, wóró nùkú, ṣe é gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ẹ mọ iye ẹ̀mí tó sọnù ńgbà yẹn kí wọ́n tó kó àwọn èèyàn tó wù wọ́n. Now they are 176. Àwọn ẹbí wọn ló wá pariwo síta o. Àwọn ẹbí wọn ló pariwo síta pé kí gbogbo ayé gbà wọ́n, pé gbogbo ọ̀nà táwọn mọ̀ táwọn lè gbà láti rí àwọn èèyàn àwọn gbà làwọn ti lò, pé kò work. Wípé ara nǹkan táwọn lò ní wípé gbogbo aráàlú ti bá wọn dáwó jọ, pé àwọn sì rí owó tó tówó 155 million láwọn ti dá. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹranko ikọ̀ o, wọ́n ní àwọn ò gbàṣẹ, pé demand àwọn kọ́ nìyẹn. Wọ́n láwọn ṣèwọ́de, àwọn lọ bájọba, àwọn ṣe gbogbo ẹ̀, kò sí solution. Wípé ibi táwọn ń sọ̀rọ̀ dé sí ni pé wọ́n ti wá pe àwọn o, Wípé decision táwọn fẹ́ make báyìí, àwọn ẹranko tó jí wọn kó ni o, ni wípé gbogbo àwọn obìnrin tó dáa tó dùn wò láàrin àwọn táwọn kó, àwọn ò fi wọn lọ́kọ láàrin àwọn, àwọn ò fẹ́ wọn, báwọn ò fẹ́ wọn, wípé àwọn yìí tí àwọn bá mọ̀ pé kò wúlò fáwọn, pé kò sí nǹkan táwọn fẹ́ fi wọ́n ṣe, àwọn ò ràn wọn lọ sọ́run. Ẹ̀yin náà gbọ́rọ̀ ni wọ́n ṣe wá kégbe síta pé kí gbogbo ayé gbà wọ́n, pé kíjọba Nàìjíríà gbà wọ́n, kíjọba Kwara, ẹ wo ìgbà tá a ti ń pariwo ìjọba Kwara lórí ọ̀rọ̀ yìí, pé kíjọba Kwara gbà wọ́n. Kódà wọ́n tún wá mẹ́nu kan ìṣẹ̀lẹ̀ Oríire pé ìjọba àpapọ̀, ẹ ṣe wọ́ndà ní Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ wá bá wọn ṣe náà níbi tí wọ́n kó àwọn èèyàn wọn pamọ́ sí. Ó ti sú àwọn, pé oṣù 6 ti lé, pé ìjọba Kwara ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀yin náà wò, the same àwọn èèyàn tí wọ́n kọ́ iná ni wọ́n ń sọ fún wa ń jò ní tí wọ́n pè àwọn ẹbí wọn pé àwọn ti kọ́ wọn ń kúra ní o, wọ́n ti mọ kéwú o, àwọn fẹ́ ṣe wòlímọ̀ fún wọn o, káwọn ẹbí mọ́ ready pé àwọn ó padà gba gbogbo owó táwọn fi ṣe wòlímọ̀ fún wọn táwọn bá fẹ́ release wọn o, pé káwọn kàn fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ ni o. Ẹ tún àwọn tó ṣẹlẹ̀ ń sìn wọ́n níbi tọ́rọ̀ dé dúró sí, àwọn fẹ́ fẹ́ wọn. Àwa wí tán táì wí tán, àwọn kan ní Ìgbòho kó má wá Kwara o, kó má wá Kwara ń bò, yóò wá Kwara. Ìlú yín tẹ́ ẹ bá ti fẹ́ ní kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lu ti yín o, tẹ́ bá ti lẹ́ẹ̀ fẹ́ lu yín, kó má dé lu yín. Ṣùgbọ́n àwọn ìlú tó kù tó fẹ́ Gbòho, kí Gbòho lọ ọbẹ̀. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí o. Àwọn ọmọ èèyàn kan, bàbá àwọn èèyàn kan, ìyá àwọn èèyàn kan, àwọn ọmọ àwọn èèyàn kan náà ti wà lọ́dọ̀ àwọn ẹranko yìí more than 6 months. Ìjọba dẹ̀ wà ń lù and nothing is being done láti gba àwọn èèyàn wọ̀nyí jáde. Ṣe rí pé àgàbàgebè pọ̀ ń lu yìí now? Ìyẹn náà ìkan. Now ẹ wo eléyìí sìn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ire. Ẹ rí i pé lọ́jọ́ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n fẹ́ sọ̀rọ̀, tí wọ́n fẹ́ gba àwọn èèyàn wọn, tí wọ́n address àwọn èèyàn, ẹ rí i pé gómìnà Ṣèyí Mákindé pèdè kan lọ́jọ́ yẹn wípé àwọn pe àjọ àgbáyé pé kí wọ́n bá wọn wá ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, pé ó dàbí kó lọ́wọ́ kan àbòsí kan nú. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀, oríṣiríṣi opinion làwọn èèyàn fi ta. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà fi ìròyìn eléyìí síta báyìí o. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé lọ́la òde yìí tí í ṣe Friday, àwọn fẹ́ gbé judicial panel, wọ́n fẹ́ launch wọn wípé kí wọ́n wá ṣe ìwádìí ọ̀rìnkìnníwín ọ̀rìnkìnnífín lórí pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí gan, bó ló ṣe ṣẹlẹ̀, àwọn wo ló wà ń di ẹ̀, ọ̀nà wo ni wọ́n gbà, bó ni wọ́n ṣe plan ẹ̀, wípé ìgbìmọ̀ tí wọ́n fẹ́ gbé kalẹ̀ yìí, àwọn ni wọ́n ṣèwádìí ní yékéyéké, pé ìwádìí tí wọ́n sì tún ṣe, wọ́n wàá fún àwọn ní recommendation pé ọ̀nà wo ni irú ìṣẹ̀lẹ̀ báyìí ni ò tún fi ní ṣẹlẹ̀ mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ iwájú. Ẹni tó jẹ́ commissioner for information nípínlẹ̀ Ọ̀yọ́, òun ló fi ìròyìn yìí síta pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o, wípé judicial panel o, judicial commission of inquiry tí ó ṣèwádìí, pé wọ́n fẹ́ gbé kalẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí eléyìí? Gómìnà Ṣèyí Mákindé, bóyá ńgbà tí àwọn àjọ àgbáyé ò dá wọn lóhùn, làwọn wá wò ó pé òkè àjọ àgbáyé ò dáhùn, tájọ àgbáyé náà ò bá dáhùn, àwa náà lè ṣe nǹkan wa fúnra wa, pé ìdí nìyẹn. Àwọn mi kan ń rò bẹ́ẹ̀ ni pé bóyá torí ìdí nìyẹn, bóyá àwọn àjọ àgbáyé náà dẹ̀ sì máa wà nínú panel yẹn get, èmi ò mọ̀. Ṣùgbọ́n ìròyìn tí wọ́n fi síta, kódà gbogbo ìwé ìròyìn ló ti gbé ìròyìn tá à ń sọ yìí. Eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò, kò sí kíní bẹ̀ mọ́. Now, ẹni tó jẹ́ commissioner of information ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Prince Dọ̀tun Oyèládé, òun ló fi ọ̀rọ̀ yìí síta o, wípé lọ́la o, nígbà tí wọ́n bá ti ń ṣe ìpàdé executive council ẹ o ní ọ́fíìsì gómìnà lọ́la nílùú Ìbàdàn, pé ni wọ́n fi ìdí commission yìí, ìyẹn panel yẹn, ni wọ́n fi wọ́n lọ́lẹ̀ pé kí wọ́n ṣèwádìí ní fẹ́nẹ́fẹ́nẹ́ gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ọ̀nà tí wọ́n gbà, bí wọ́n ṣe rìn, àwọn tó wà ń díẹ̀, bó wà ní irú ìṣẹ̀lẹ̀ yóò tún ṣe lé ìṣẹ̀lẹ̀ mọ́ lọ́jọ́ iwájú, pé iṣẹ́ tí wọ́n fẹ́ gbélé àwọn panel yẹn lọ́wọ́ tí wọ́n ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn nìyẹn. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ìgbésẹ̀ tí gómìnà gbé yìí? Ṣó tẹ́ yín lọ́rùn àbí ò tẹ́ yín lọ́rùn? Gbogbo tó bá jẹ́ èrò ọkàn yín lórí ẹ̀, Ẹ rọra máa fi sí abala àríwísí wa. Ẹ kú ti mọ̀ wá lórí ìkànnì pé a ti sọ fún yín, ìlérí yẹn náà sì la dúró lé lórí pé a ní jẹ́ kí tí yín ó di sáwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. Eléyìí ni mo rí, mo rò pé a gbọ́dọ̀ rárá dúró nǹkan báyìí ká wá sọ pé a rí nǹkan kan pé ká tó fi tó ẹ̀yin èèyàn wa létí o. Ẹ kú ti mọ̀ wípé àwọn developing story, bàbá ṣe ń rá àwọn new new update táwọn òtítọ́ mi ń unfold lórí ẹ̀ làwọn máa ń gbìyànjú láti mọ̀ fi tó yín létí lórí ìkànnì wa ń bí. Ẹ bàbá tó ṣe rá àwọn nǹkan míì ńgbà míì, á tún gbìyànjú láti fi mọ̀ fi tó yín létí. Ẹ fún ti sáà yìí, ẹ̀rọ ajá filẹ̀ báyìí. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.